إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين، سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí kò béèrè nǹkan kan lọ́dọ̀ àwọn ẹrú rẹ̀ tó ju pé kí á máa dúpẹ́ fún lọ. Gbogbo ọ̀nà tí ọpẹ́ gbà lára ẹnìkọ̀ọ̀kan wa, kí Ọlọ́run kó bá wa ṣàlékún ẹ̀. Gbogbo ọ̀nà tẹ́nìkọ̀ọ̀kan wa tá a fi ń dúpẹ́ orí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kí ó bá wa ṣàlékún orí ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ bákan náà tọrọ ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad, kí Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad, ẹni tí a fi ẹ̀sìn Islam fi rán sí gbogbo àgbáńlá ayé, tó sì jẹ́ iṣẹ́ yìí gẹ́gẹ́ bí Ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe fi rán. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àti gbogbo àwọn sàhábà lápapọ̀ àtàwọn ìyàwó rẹ̀, tí tó fi wá dórí gbogbo àwa mùsùlùmí náà tí à ń rìn lórí ìlànà Ànábì wa Muhammad. Àdápadà orí àsálàt Ọlọ́run ṣe é dèrè ǹjẹ́ ayé tàlkìyàmà fẹ́ni kọ̀ọ̀kan wa, aláàánú ti Ọlọ́run. Ìrẹ́mọ̀yá mi nínú Islam, èyí tí à ń wò wá ní dédé àkókò yìí, àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run oore albarka ayọ̀ ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run kí ó fi rántí ẹnì kọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí, àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run ìdàgbàsókè Ọlọ́run bá dákun mọ́sẹ̀ máa bá wa mú bá ojúléeṣẹ́ tá ń bẹ yìí. Kọ́lọ́run wọlá pé ojúléeṣẹ́ tá ń bẹ yìí sábà bí ìfún ẹ̀sìn ká ni láti bẹ̀ lọ tí ó yé àwọn ènìyàn wọn yóò sì máa padà yé wọn níbi ọ̀rọ̀ tọ́lọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad, níbi kí ni tọ́lọ́run fẹ́, kí ni tọ́lọ́run ò fẹ́. Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n náwó wọn sójú ọ̀nà tí Ọlọ́run tí ojúlé iṣẹ́ yìí tí ó fi ń lọ bó ti ṣe ń lọ yìí. Ọlọ́run má ṣe bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Pàápàá jùlọ àwọn ọmọ bàbá wa Sheikh Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Èyí tọ́lọ́run fẹ́ náà lè tá ń ṣe yìí, èrè tí wọ́n ń bẹ́ ń bẹ́ kò sẹ́ni tó lè san wá tó ju Ọlọ́run ọba lọ. Ọlọ́run bá dákun má ṣe ìsan ẹnì kọ̀ọ̀kan yín, aláàánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà fi àkókò ìfitọrọ fún àwọn olórí wa Sheikh Abdulhamid Shitu Thani Aláwò, lè tó jẹ́ pé àwọn náà ni olùdarí ọgbà Markaz lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀. Àwọn bàbá tí wọ́n gbé ọgbà náà kalẹ̀, Alhaji wa Shitu Thani, Ọlọ́run jẹ́ kálkìyámà dáa fún wọn, àti gbogbo àwọn bàbá tí wọ́n bá wọn lògbà, Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kálkìyámà dáa fún wọn, aláàánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà àtọ̀rọ̀ fún àwọn Dr. wa Abdulrahim, lè tó jẹ́ pé àwọn náà ni wọ́n jẹ́ alábòjútó gbogbo àwọn tọ́pìkì tí ó máa wáyé lójúlé iṣẹ́ yìí, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa dúró tì yín. Wàhálà tẹ́ ń ṣe lọ́sàn-án lóru, ọgbà àlìjẹ́nà Firdaus, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa fi ṣẹ̀san fún yín, aláàánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún gbogbo àwa tí à ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ yìí pátá, Ọlọ́run bá wa kún ẹnì kọ̀ọ̀kan yín lọ́wọ́, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Oore ọlá ayọ̀ àti ìdùnnú tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa fi rántí ẹnì kọ̀ọ̀kan yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa, ń tá bára wa sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni ọ̀rọ̀ nípa ẹni tí a ń pè ní al-istiqama. Kí ni tá ń pè ní istiqama? Òun náà ni ìdúró déédéé lórí ìlànà tọ́lọ́hun, ìfẹsẹ̀múlẹ̀ lórí ìlànà tí Ọlọ́hun, òun náà ni tá ń pè ní al-istiqama. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí yányán tí ó wà nínú ẹ̀sìn Islam, a gbọ́dọ̀ dúró déédéé Lórí wípé ẹ̀sìn Islam tá ń bẹnu rẹ̀ iná lẹ̀sìn. Ọlọ́run ò sì ní gba ẹ̀sìn kan lọ́dọ̀ wa tó ju Islam lọ. Ká dúró déédéé, ká mọ̀ pé Ọlọ́run ẹyọ kan ni, Ọlọ́run ò pé méjì. Eléyìí náà ni ntọ́lọ́run tọrọ lọ́dọ̀ wa. Ká gbà yí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni, kì í ṣọmọ Ọlọ́run. Eléyìí náà ni tí Ọlọ́run tọrọ lọ́dọ̀ wa. Ká jẹ́ kí ìgbàgbọ́ wa, àkídà wa, ká jẹ́ kó dáa ní nkíyàtọ̀ lọ́hùn. Al-istiqama, kí ni tá ń pè ní istiqama? Tá a bá lọ sí ọ̀dọ̀ àfáwà tá a mọ̀ sí Ar-Raghib al-Asfahani, àwọn sọ fún wa pé tá ń pè ní istiqama, òun náà ni istiqamatul insan luzumuhu lil manhajil mustaqim. Òun náà ni kẹ́yìn dúnmí máa orí ìlànà èyí tí ó sín, kẹ́yìn wà lórí ìlànà tó sín tí ọ̀gbọ́n iná ni tá ń pè ní istiqama. Kò dẹ̀ sí ìlànà kan tó sín nínú ayé tá ń bẹ yìí tó ju èyí tí Ìsìláàmù tó gbé kalẹ̀ fún wa, tó ju èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe lálàyé fún wa, tó ju èyí tí ń bẹ nínú Al-Qur'an tó jẹ́ pé Ọlọ́run ti ó yànnàná rẹ̀ fún wa, ó ṣàlàyé rẹ̀ fún wa nínú Al-Qur'an tí ń ṣe Al-Qur'an alápọ̀nlé. Bí a bá wo àfá àgbàtà Masi Ibn al-Qayyim, àwọn jẹ́ kó yọ pé al-istiqamatu, ẹn tá ń pè ní istiqama, ìdúró déédéé, òun náà ni dídù tughyan, àtoríkòdí rẹ̀ iná ni wípé kẹ́yàn tayọ àlà, kẹ́yàn má sí lórí ọ̀nà, kẹ́yàn má tẹ̀lé ìlànà tọ́lọ́hun, kẹ́yàn má tẹ̀lé ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bákan náà kẹ́yàn má fi ti ń bẹ nínú al-Qur'ani kó má fi ṣiṣẹ́ ṣe. Wa huwa mujawazatul hududi fi kulli shay, òun náà ni ìtayọ àlà níbi gbogbo nǹkan. Àwọn tó bẹ́ẹ̀ tí a bá lọ ọ̀dọ̀ Imamu al-Qurtubi, àwọn jẹ́ kó yá pé al-istiqama, in tá ń pè ní istiqama, al-istimraru fi jihatin wahida, òun náà ni wípé ká máa lọ lórí agbọ́nrin kan náà, ká sì má yẹ̀ kúrò níbẹ̀, ká má yẹ̀ sọ́tún, bẹ́ẹ̀ náà ni ká má yẹ̀ sósì. Nígbà tó ti mọ̀ wípé Ìsìláàmù náà lẹ̀sìn rẹ̀, ó gbọ́dọ̀ dúró lórí bẹ́ẹ̀, má wá wá nǹkan míì tí ó sọnù, má wá káàkiri mọ́. Bí a bá tún padà wo afa àgbàtà Masi Ibn al-Qayyim, àwọn jẹ́ kó yá wípé qala Umaru radiyallahu anhu, nígbà tí Umaru kí ìkẹ́ Ọlọ́run kọ́mọ lọ́ba, nígbà tí wọ́n fẹ́ túmọ̀ tá ń pè ní istiqama fún wa, òun ni wípé an tastaqima ala al-amri wan-nahyi, òun náà ni wípé ntí Ọlọ́run pa láṣẹ fún wa dúró lórí ẹ̀, má tayọ àlà Ọlọ́run. Ntọ́lọ́run pa wá láṣẹ ipe ká ṣe, iná ni kò ṣe. Ntọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ tó kọ̀ fún wa pé ká jìnnà sídìí rẹ̀, a gbọ́dọ̀ rí wípé a jìnnà sídìí rẹ̀. Eléyìí náà là ń pè ní al-istiqama. Istiqama taari, òun náà ni sabilu najat. Bẹ́yìn bá fẹ́ lálàyé, ó gbọ́dọ̀ dúró déédéé lórí ìlànà tọ́lọ́hun. Bẹ́yìn bá fẹ́ rí àánú Ọlọ́hun ọba gbà nígbà tí ó bá di ọjọ́ alkiyama, àbí ń fẹ́ kí àlùbáríkà pọ̀ nínú àlámọ̀rí rẹ̀ láyé, àbí ń fẹ́ kó rí ayé ṣe dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó dúró déédéé lórí ìlànà tọ́lọ́hun. Kò gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó máa ṣèyí sọ̀hún, kò gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó jẹ́ olójú méjì. Bó bá ṣe ẹ̀sìn, tó bá ṣe tọ̀hún díẹ̀, yóò tún padà ṣe Ìsìláàmù díẹ̀. Ọlọ́run ò fẹ́ irú eléyìí. Ìntàn pé ní istiqama hiya alwasatiyatu fi kulli shay, òun náà ní ìwọ̀ntúnwọ̀nsì lórí gbogbo nǹkan. Bẹ́ẹ̀ bákan náà, òun náà tún ní ittiba alkitabi wa sunna, ìtẹ̀lé alkur'ani tí ń ṣọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, ìtẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí náà là ń pè ní istiqama. Gbogbo ẹni tó bá ti ń tẹ̀lé tó wà nínú alukur'an, bẹ́ẹ̀ bákan náà tí dẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà lẹ́ni tá a lè pè lẹ́ni tó dúró déédéé sójú ọ̀nà tí Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, manhaju salafil umma, àwọn ẹni tí wọ́n ń tẹ̀lé ìlànà táwọn ẹni ire tí wọ́n ti kọjá tí wọ́n gbé kalẹ̀, àwọn sahaba tí wọ́n bá Ànábì wa Muhammad sallam tí wọ́n bá wọn lò gbà. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ẹni tí wọ́n wá lẹ́yìn wọn, ẹni tí ń gbé ẹsẹ̀ rẹ̀ lórí pa ẹsẹ̀ wọn, ẹni tí ń hùwà bí wọ́n ti ṣe hùwà, ẹni tí ń ṣe bí wọ́n ti ṣe ṣe nígbà tí wọ́n ń bẹ láyé lánàá, irú ẹni bẹ́ẹ̀ lẹni tá a lè sọ wípé ó dúró déédéé sójú ọ̀nà tí Ọlọ́run. Qala Allahu ta'ala li rasulihi wa lil mu'minin. Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga ń bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ń bá ànábì sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bákan náà ń bá àwọn ẹni tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ òdodo sí òun Ọlọ́run, Ọlọ́run bá wọn sọ̀rọ̀.
Ọlọ́run ní fastakim kama umirta wa man taba ma'aka wala tatghaw innahu bima ta'maluna basir. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani, nínú àyà yìí, Ọlọ́run bá Ànábì wa Muhammad, Ọlọ́run bá sọ̀rọ̀ yìí pé istakim ayuhan nabi kama amaraka rabbuk. Ìrẹ́ Ànábì, dúró déédéé gẹ́gẹ́ bí Ọlọ́run ọba rẹ̀ ti ṣe pa ọ́ láṣẹ rẹ̀. Anta wa man taba ma'aka, ìrẹ́ àti gbogbo àwọn ẹni tí wọ́n tún bá, tí wọ́n sì wà pẹ̀lú rẹ̀ nínú àwọn ẹni tí wọ́n jẹ́ mùmìnì tí wọ́n gbà fọwọ́ Ọlọ́run. Ẹ dúró déédéé o, ẹ má yẹ kúrò lórí ìlànà Islam tẹ́ ń bẹ yìí, nítorí pé òun náà ní ìlànà kan èyí tí ó lè mú yín dọ́dọ̀ Ọlọ́run. Wala tatajawazu ma haddahu Allahu lakum. Ẹ ò gbọ́dọ̀ tayọ àlá ibi tọ́lọ́run fàlà sí pé ibi yẹ ẹ gbọ́dọ̀ débẹ̀, ẹ gbọ́dọ̀ tayọ àlá ni o. Inna rabbakum bima ta'maluna minal a'mali kulliha basir. Gbogbo ntẹ́nì kọ̀ọ̀kan wa tá ń ṣe, àyè tó àyè èyí ò wò ó jẹ́ nínú àyè tá a ti ṣe, èyí tó dájú ní pé Ọlọ́run ọba rí wa. Iṣẹ́ yẹn kéré ni ó pọ̀ ní káyà máa mọ̀ yìí pé lásìkò tá à ń ṣe iṣẹ́ yẹn, Ọlọ́run rí wa o. Ká má lérò pé bóyá ó pamọ́ sọ́lọ́run. La yakhfa alayhi shay'un minha. Kò sí nǹkan kankan nínú iṣẹ́ ẹ̀dá tó pamọ́ sọ́lọ́run. Èyí tó sì dájú ní pé Ọlọ́run ní ó padà san ẹ̀dá lẹ́san lórí gbogbo ń tó bá ṣe níṣẹ́. Ìdán a gbọ́dọ̀ dúró déédéé lórí ìlànà tọ́lọ́run ká bá lè máa bẹ lára àwọn ẹni tí wọ́n rí ẹ̀san tí ń bẹ níbi ìdúró déédéé gbà nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Wa qad raggaba Allahu al-mu'minin. A rí i pé Ọlọ́run bá ṣe àwa tá a jẹ́ mùmìnì, Ọlọ́run ṣe wá lójú kòkòrò. Wa hathahum ala luzumil istiqama. Bẹ́ẹ̀ bákan náà, ó ṣe wá lójú kòkòrò lọ síbi pé a gbọ́dọ̀ dún mímọ́ ìdúróṣinṣin lórí ìlànà tòun. Kama fi qawlihi ta'ala, gẹ́gẹ́ bó ti ṣe wà nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí pé wa anna hadha sirati mustaqima fattabi'uhu wala tattabi'u subula fatafarraqa bikum an sabilihi dhalikum wassakum bihi la'allakum tattakun. Ọlọ́run bá wá sọ̀rọ̀ nínú àyà yìí, Ọlọ́run ní wa anna hadha sirati mustaqima. Ìsìláàmù tẹ́rí òun náà ní ìlànà tèmi Ọlọ́run èyí tó sìn o. Ẹ̀sìn Islam òun náà lẹ̀sìn ẹyọ kan èyí tọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ wa. Gbogbo ẹni tó bá ti wà lórí ẹ̀, àwọn náà làwọn ẹni tá a lè sọ yí pé wọ́n dúró ṣinṣin sójú ọ̀nà tí Ọlọ́run. Fattabi'uhu, Islam náà ni ẹ gbámú o, orí ìlànà Islam náà ni ẹ tẹ̀lé o, òun náà ni ẹ ṣe o, ẹ má ṣe nǹkan míì. Wala tattabi'u subula fatafarraqa bikum an sabilihi. Ẹ ò gbọ́dọ̀ gbọ́ àwọn ìlànà oríṣiríṣi èyí tí ń bẹ láyé. Lára àwọn ìlànà tí ń bẹ láyé, àwọn ẹni tí wọ́n ń sin Ṣàngó, á rí i pé ìlànà kan ni. Àwọn ẹni tí wọ́n ń sin Ọbàtálá, á rí i pé ìlànà kan náà ni. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ẹni tí wọ́n ń sin ọba Ègbò, á rí i pé ìlànà kan náà ni. Àwọn ẹni tí wọ́n ń sin Tọ́rọ̀n, á rí i pé ìlànà kan náà ni. Ẹ ráwọn ìlànà wọ̀nyí, àwọn ìlànà pọ̀ lóríṣiríṣi léyìí tó jẹ́ pé Ọlọ́run kọ́ ló rán wa síbẹ̀ o. Á rí i pé Ṣèitán iná ló gbé àwọn ìlànà yìí kalẹ̀ láti lè fi ṣì àwa ọmọ ànábì Ádámà, láti lè fi ṣì wá lọ́nà. Ìlànà ẹyọ kan tọ́lọ́run gbé kalẹ̀ fún wa, òun náà ni ẹ̀sìn Islam, èyí tí èmi àti ìrẹ́ tá a jọ ń bẹ́nu rẹ̀ yìí. Dúró déédéé lórí ẹ̀, má wá nǹkan míì lọ síbòmíì, kó a má bàa sọnù kúrò lórí ìlànà Islam èyí tọ́lọ́run gbé kalẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, Ọlọ́run tún sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní thumma ja'alnaka ala shari'atin minal amri fattabi'ha wala tattabi' ahwa'a alladhina la ya'lamun innahum lan yughnu anka min Allahi shay'a wa inna adh-dhalimina ba'duhum awliya'u ba'd wallahu waliyyul muttaqin. Ọlọ́run sọ fún wa nínú àyà yìí, Ọlọ́run ní ẹ̀sìn Islam òun náà ní ẹ̀sìn èyí tí mo yọ́nú sí. Islam náà ní kí ẹ gbámú, òun náà ní kẹ́ ẹ sì sìn lẹ́sìn, nítorí pé òun náà ní ìlànà tó sín, òun náà ní ìlànà èyí tí ó fojú hàn léyìí tí ò sí ìrújú níbẹ̀. Fattabi shari'ata allati ja'alnaka, ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbá Islam mú nítorí pé òun náà ní ń tá a ṣe lẹ́sìn fún ọ.
Wala tattabi ahwa aljahilin, ó gbọ́dọ̀ tẹ̀lé ìfẹ́ inú àwọn ẹni tí wọ́n mọ̀ nǹkankan, má tẹ̀lé ìfẹ́ inú wọn, nítorí pé bá bá tẹ̀lé ìfẹ́ inú wọn wàá ṣìnà. Alladhina la ya'lamuna alhaqqa, àwọn ẹni tí wọ́n mọ̀ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Bí a bá wo nínú àyà yìí, a rí i pé dalalatun azimatun, ìtọ́ka èyí tí ó tóbi tó gbangban, ala kamali hadha ad-din, lórí wípé ẹ̀sìn Islam tá ń bẹ́nu rẹ̀ yìí, iná ni ẹ̀sìn tó pé èyí tọ́lọ́run gbà lọ́dọ̀ wa. Wa adamil mayli ila ahwa'il kafarati wal mulhidin. Bẹ́ẹ̀ bákan náà, a ò gbọ́dọ̀ sọ yí pé a fẹ́ máa tẹ̀lé ìfẹ́ inú àwọn ẹni tí wọ́n jẹ́ kèfèrí. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ẹni tí wọ́n sọ yí pé kò sí ní ti ń jẹ́ Ọlọ́run. Wa an Sufyan ibn Abdullah al-Thaqafi, látọ̀dọ̀ Abdullah, látọ̀dọ̀ Sufyan ibn Abdullah, kí ìyọ́lá Ọlọ́run kọ́ mọ́ ọlọ́ba, ó sọ fún wa pé kultu ya Rasulallah, mo bí Annabi wa Muhammad, kí ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́ mọ́ ọlọ́ba Annabi wa Muhammad léèrè, mo bí léèrè wípé kul amantu billah la kulli fil Islam qawlan, ìrẹ́ anabi sọ nkẹ́kẹ́ fún mi nínú ẹ̀sìn Islam tí mo wà yìí, la as'alu anhu ahadan ba'daka, léyìí tó jẹ́ pé nípadà bí ẹlòmíì máa lẹ́yìn rẹ̀ Anabi wa Muhammad. Anabi sọ fún wípé kul amantu billah, wígbọ́ lóyìn pé mo ní ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run, fastakim, kó dẹ̀ dúró lórí bẹ́ẹ̀. Ó tọrọ lọ́dọ̀ anabi pé kí anabi kó wí gbólóhùn kan fóun léyìí tó wùn ní padà bí ẹlòmíì mọ́. Anabi wa ń sọ fún yín pé wí gbólóhùn pé mo nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, lẹ́yìn náà kó o sì dúró lórí ìgbàgbọ́ ni. Ẹ rí i pé ntọ́lọ́run fẹ́ lọ́dọ̀ wa, èyí náà ni ká ní ìgbàgbọ́ òdodo sí i, ká mọ̀ pé òun náà ni ọba tí ń tukọ̀ àlámọ̀rí wa nígbà tá à ń bẹ ní bàrá di bàbá wa. Bẹ́ẹ̀ bákan náà nígbà tá à ń bẹ nígbà ìyá ìyá wa, kò sẹ́nìkan tí ń bójútó wa níbẹ̀ tó ju Ọlọ́run ọba lọ. Nígbà tá a tún dáyé bákan náà, ẹni tí ń bójútó wa èyí náà ni Ọlọ́run. Ìdán nígbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba náà kí o sì dúró lórí bẹ́ẹ̀, má ṣiyèméjì, má wá nǹkan míì káàkiri. Fastaqim. Wa qala Umar ibn al-Khattab radiyallahu anhu, Umar ibn al-Khattab, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ ọlọ́ba, ó sọ fún wa yìí pé al-istiqamatu, ìntànpé ní ìdúró déédéé, an tastaqima ala al-amri wan-nahy. Tọ́lọ́run bá ní kínní ẹ ṣe kábà ọ níbẹ̀. Ọlọ́run ní akírun kárí pọ́ǹkì, Ọlọ́run ní agbàwẹ̀ kárí pọ́ ọ̀n gbàwẹ̀, Ọlọ́run ní ayọ̀ zaka kárí pọ́ yọ zaka nínú owó rẹ̀, Ọlọ́run ní a ṣe dáadáa sáládùúgbò wa, ṣe dáadáa sí wọn. Gbogbo oríran tọ́ da tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ léyìí tó rí pé ọlágbára rẹ̀ rí pé òun mú wá. Bẹ́ẹ̀ bákan náà gbogbo ntọ́lọ́ ń kọ̀ fún wa pé a gbọ́dọ̀ dédìí rẹ̀ rí pé ó jìnnà sí. Bẹ́yẹn bá ti ń ṣe eléyìí, òun náà lẹni tá a lè pè lẹ́ni tó dúró déédéé níbi ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run ní a má mutí, ká má bọ̀ ọ́ nídìí ọtí. Ọlọ́run ní a má ṣe ṣìnà, ká má rí ọ níbi ṣìnà. Ọlọ́run ní a má jalè, ká má rí ọ níbi olè jíjà. Ọlọ́run ní a má jẹ owó èlé, ká má jẹ́ pé ìwọ ló máa fi owó èlé ló máa fi tajà. Gbogbo ntọ́lọ̀ ń kọ̀ fún wa yányán, ó gbọ́dọ̀ rí pé ó jìnnà sí. Bọ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, nígbà náà la tún lè sọ wípé ó dúró déédéé. Ìrọmọ yá mi nínú Islam, àwọn ọ̀nà kan min ahammil wasail allati tu'inu ala al-istiqama, láwọn ọ̀nà èyí tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́ níbi àti lè dúró déédéé síbi ẹ̀sìn Ọlọ́run. Àwọn ọ̀nà kan bẹ léyìí tó jẹ́ pé tá a bá gbá àwọn ọ̀nà yẹn mú, a rí wípé ìdúró déédéé wa níbi ẹ̀sìn tí Ọlọ́run yóò fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Alákọ̀ọ́kọ́ níbẹ̀, islahul qulub, èyí náà ni ká tún ọkàn wa ká tún ṣe, nítorí pé ọkàn tá a rí náà ni ọba ara. A ò gbọ́dọ̀ jẹ́ kí ọkàn wa kó máa ní èrò tí ó da, a gbọ́dọ̀ máa ronú tí ó da nínú ọkàn wa. Ká ṣe àtúnṣe tí ń jọ́kàn. Bọ́kàn wa bá ti dá, a rí i pé gbogbo ara tó kù náà yóò da. Tọ́kàn bá ti bàjẹ́, gbogbo ara tó kù náà yóò bàjẹ́ o. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad tí ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run tí ń bẹ fún anabi ní wa inna fil jasadi mudgha, bá sí ẹran kan bẹ lára, idha salahat Salahal jasadu kulluhu. Bí bá sì tó bá ti da tó lálàáfíà, gbogbo ara tó kù náà yóò máa lálàáfíà. Wa idha fasadat, tó bá ilé bàjẹ́, fasadal jasadu kulluhu, gbogbo ara tó kù náà ó ti bàjẹ́. Ànábì ní ala wahiyal qalb, òun náà ni ọkàn. Ìdáná a gbọ́dọ̀ tún ọkàn wa ṣe. A gbọ́dọ̀ jẹ́ kí ọkàn wa kó dúró lórí Ìsìláàmù tá ń bẹ yìí. Ká má máa fi ọkàn wa fi ròyìn pé ṣé Ìsìláàmù tí mo sì ń bẹ ṣé bẹ̀ náà lọ́nà. Torí gbogbo ìgbà tó bá ti ń dábàá bẹ́ẹ̀, ó rí i pé ó ṣe Ìsìláàmù díẹ̀, ó tún lọ tọ́ nǹkan míì náà wò. Á sì rí i pé eléyìí náà ni ti ń bí Ọlọ́run ọba nú. Ọlọ́run fẹ́ ká dúró ṣinṣin lórí ìlànà rẹ̀, kò fẹ́ àwọn ẹni tí wọ́n ń ṣe ojú méjì, Ọlọ́run ò fẹ́ wọn o. Ìdẹ́n ká dúró ṣinṣin sójú ọ̀nà tí Ọlọ́run. Ìtún ọkàn wa ṣe, ẹ rí i pé tá a bá ti tún ọkàn wa ṣe, tọkàn wa lálàáfíà, tá a mọ̀ yí pé ẹyọ kan náà lọ́lọ́run, tá a mọ̀ yí pé ẹ̀sìn Islam náà lẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run, tá a mọ̀ yí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ni ànábì tọ́lọ́run fi rán, tọ́lọ́run ránṣẹ́ sí gbogbo àwa ènìyàn láti kì wá nílọ tí ó dáa àti láti lè pa wá láṣẹ ń tọ́ da. Ká tún ọkàn wa ṣe lórí bẹ́ẹ̀. Wa qala Ibn Rajab rahimahullah, bí a bá wo Ibn Rajab kí ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá wọn, àwọn sọ wípé aslul istiqamati, ìntọ́jẹ́ ìpìlẹ̀ ìdúróṣinṣin lórí ìlànà tọ́lọ́hun, istiqamatul qalbi, òun náà ni kí ọkàn wa kóun náà dúó. Ntọ́ bá ti mú tọ́kàn wa bá ń ṣe ségesège, tọ́kàn wa ò dúó lórí ìlànà kan so, a rí wípé Olúwa rẹ̀ yóò mọ̀ tójú bọlé káàkiri ni. Istiqamatul qalbi ala tawhid, ká jẹ́ kí ọkàn wa kó dúó lórí ìgbà wípé Ọlọ́run ẹyọ kan ni, Ọlọ́run ò pé méjì. Wa qad fassara Abubakar radiyallahu anhu al-istiqama fi qawlihi ta'ala. Bí a bá wo Abubakar, wọ́n ṣàlàyé kí ni tá ń pè ní istiqama níbi gbólóhùn Ọlọ́run tó sọ wípé innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu. Wọ́n ní bi annahum lam yaltafitu ila ghayrihi. Àwọn tí wọ́n dúró sí sójú ọ̀nà tí Ọlọ́run, àwọn náà làwọn tó jẹ́ pé wọn ò tún nàgà wo nǹkan míì, Ọlọ́run nìkan náà ni wọ́n mọ̀, Ọlọ́run nìkan náà ni wọ́n dúró tì, ẹ̀sìn Islam nìkan náà lẹ̀sìn lọ́dọ̀ wọn, wọn ò ní nǹkan míì tí wọ́n ń ṣe. Famata istaqama al-qalbu ala ma'rifatillah, gbogbo ìgbà tí ọkàn bá ti dúró lórí ìdá Ọlọ́run ọba mọ̀, àti lórí ìpayà tọlọ́run, àti lórí ìbàbàrà Ọlọ́run, àti lórí ìmáa sá fún Ọlọ́run, àti lórí ìnífẹ̀ẹ́ sí Ọlọ́run, àti lórí gbogbo ń tá a bá fẹ́ràn kan rẹ̀ kọjá pọ́dọ̀ Ọlọ́run náà làá máa ran kan rẹ̀ sí, àti pé a fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run kọjá pọ́lọ̀ náà, a fẹ́ tọrọ nǹkan kọjá pọ́lọ̀ náà làá máa tọrọ lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ká sì ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run mọ̀ pé Ọlọ́run náà ló tó fún wa níbi àlámọ̀rí wa. Bẹ́ẹ̀ bákan náà wal i'radu amma siwa, ìgúnrí kúrò níbi gbogbo ń tó bá ti yàtọ̀ sí tọlọ́run. Fa innal qalb istaqamatil jawarih, ẹ rí i pé gbogbo ìgbà tọ́kàn bá ti lè dúró ní dúró bẹ́ẹ̀, gbogbo àwọn oríkèéríkèé ara wa tó kù, apá ni, ẹsẹ̀ ni, ojú ni, imú ni, ẹ rí i pé àwọn náà wọ́n ó dúró déédéé lórí ìlànà tọlọ́hun. Nítorí pé ọkàn tẹ rí nì náà lọ́ba ara, gbogbo àwọn ara tó kù èyí náà ni ọmọ ogun tí wọ́n ń tẹ̀lé rẹ̀ lẹ́yìn. Fa idha istaqama al-malik, nígbà tí ọba tó bá ti lè dúró dáadáa, istaqamati junudu, ẹ rí i pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun rẹ̀ náà bákan náà tí ń ṣe àwọn oríkèéríkèé ara, àwọn náà wó dúró dáadáa. Wa a'zamu ma yura'a istiqamatuhu ba'da al-qalbi min al-jawarih, ẹ wá rí ntọ́ gbọ̀ngbọ́n léyìí tí ó lè ṣọ́ ìdúró déédéé ọmọ èdè ènìyàn lẹ́yìn ọkàn, èyí tó tún kàn náà ni lẹ́yìn ọkàn àti gbogbo oríkèé ara, á rí i pé ohun tó tún kàn náà ni ahọ́n. Fa innahu turjumanil qalbi, nítorí pé ahọ́n tá a rí yẹn ní máa ṣàlàyé tó wà nínú ọkàn. Bẹ́yàn bá lérò tí ó da nínú ọkàn, ẹ rí i pé ahọ́n ni ó gbé jáde. Bí ó bá tí ì sọ fún wa, àní mọ̀ kí ni tó wà lọ́kàn rẹ̀. Ìdán ahọ́n náà ni máa gbé tí ó bá wà nínú ọkàn náà ni máa gbé jáde. Lọ́fà gbọ́dọ̀ rí i pé aṣọ ahọ́n wa láti lè fi sọ ń tọ́ da, ká má fi sọ ń tí ó da.
Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni tí ó dúró ṣinṣin sójú ọ̀nà ti Ọlọ́run, ọlẹ́ àánú ti Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا. أقني فون ولهم ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà. Àdẹ́pẹ̀dẹ̀ orí àsàlát Ọlọ́run ṣe lérè ń jẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìrẹ́ ọmọ ìyá mi tó láǹfààní láti máa wò wá ní dédé àkókò yìí, àkọlé ọ̀rọ̀ wa òun náà ni al-istiqama, ìdúróṣinṣin lórí ìlànà tọ́lọ́hun, ìdúróṣinṣin lórí ẹ̀sìn Islam tá ń bẹ nínú rẹ̀ yìí, ìmáṣiyèméjì lórí wípé ẹ̀sìn Islam òun náà lẹ̀sìn èyí tọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ wa, ká dúró ṣinṣin lórí bẹ́ẹ̀. Ìmọ̀ yìí pé Ọlọ́run ọba ẹyọ kan ni, Ọlọ́run ò pé méjì. Ká gbà yìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, kì í ṣe ọmọ Ọlọ́run. Ìgbà yìí pé Al-Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ni, léyìí tí Ọlọ́run ọba fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí gbogbo àwa ènìyàn láti lè máa fi kì wá nílò ẹ jáwọ́ kúrò níbi tí ó dá, àti láti lè máa pa wá láṣẹ ìṣe ń tọ́ da. Ìnígbàgbọ́ yìí pé Al-Kaaba àdójúkọ wa ní gbogbo àwọn eléyìí, èyí náà ni tí a gbọ́dọ̀ ní nínú ọkàn wa, léyìí tí ń túmọ̀ sí pé a dúró ṣinṣin sójú ọ̀nà tí Ọlọ́run, tá a sì ní yẹ̀ kúrò lórí ìlànà ìsìn Islam tá à ń bẹ nínú rẹ̀ yìí. Àwa jẹ́ kó yẹ pé ó ní àwọn nǹkan kankan léyìí tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí ìdúróṣinṣin wa sójú ọ̀nà tí Ọlọ́run kó máa lọ bẹ́ẹ̀, léyìí tí a ní yẹ̀ kúrò ní orí ìlànà ẹ̀sìn Islam èyí tá à ń bẹ yìí. Lára rẹ̀ òun náà ní ọkàn, bẹ́ẹ̀ bákan náà lára rẹ̀ èyí náà ní ahọ́n wa. A gbọ́dọ̀ ṣọ́ ahọ́n, mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ ahọ́n ẹ̀, ó gbọ́dọ̀ mọ kí ni tí ó fi ahọ́n rẹ̀ fi sọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà la máa sọ nígbà míì léyìí tó jẹ́ pé ń kó orí ibú bá wa. Gbogbo irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó yẹ kí mùsùlùmí kó jáwọ́ lórí ẹ̀. Imsakul lisan anil hawd fil batil, ká de ahọ́n wa, ká gbá ahọ́n wa mú, ká má tú ahọ́n wa kalẹ̀ láti lè máa sọ ìbàjẹ́, ká má tú ahọ́n wa kalẹ̀ láti máa fi sọ tí ó da. Àkàìmọye nǹkan tẹ́lòmíì náà ò rí lára ẹlẹgbẹ́ rẹ̀ tó jẹ́ pé ó ti fi ahọ́n fi ba ẹnì kejì rẹ̀, ó ti fi bà á jẹ́ lẹ́yìn tí ò ṣẹlẹ̀. Ìdáni a gbọ́dọ̀ ṣọ́ ahọ́n wa. Bí a bá wo Sufyan bin Abdullahi Thaqafi radiyallahu anhu, yọlọ́lọ́ nǹkan mọ́ lọ́ba, ó sọ fún wa pé ya Rasulallah hadithni bi amrin a'tasimu bihi. Ìrẹ́ ànábì bá mi sọ̀rọ̀ kan lọ́rọ̀ ìtọ́jẹ́ pé màá gbá a mú, màá máa fi ṣìwàhù. Qal, ànábì sọ fún yín pé kul rabbi, kul rabbi Allah, wí gbólóhùn yìí pé Ọlọ́run èyí náà ni ọba mi. Thumma istaqim, lẹ́yìn náà kò sì dúró lórí bẹ́ẹ̀. Bọ́ba ti mọ̀ pé Ọlọ́run lọ́ba rẹ, má tún wá ọba mi lọ síbòmí, nítorí pé Ọlọ́run tó fún ọ nínú gbogbo àlámọ̀rí rẹ̀ yányán ní gbogbo àsìkò tó lò nínú ayé. Bẹ́ẹ̀ bákan náà nígbà tó o bá tún padà kó nínú ayé, Ọlọ́run tó fún wa níbi gbogbo àlámọ̀rí wa. Gbà yí pé sọ yí pé Ọlọ́run ọba lọ́ba rẹ, kó sì dúró lórí bẹ́ẹ̀, má mú nǹkan míì lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn náà ó tún bi anábì léèrè yìí pé kultu ya Rasulallah, ìrẹ́ Anábì wa Muhammad, kí ni tí ò ń páyà rẹ̀ jù lára mi? Kí ni tó ń páyà rẹ̀ jù lára mi? Ó bi anábì léèrè bẹ́ẹ̀. Fa akhadha Rasulullahi sallam bilisani nafsihi. Wọ́n ní Anabi wa Muhammad wá gbá ahọ́n rẹ̀, ó gbá mú. Anabi gbá ahọ́n ara rẹ̀, ó gbá mú. Thumma qala, anabi wa ní hadha, eléyìí. Yẹn ni wípé mọ́tò ahọ́n rẹ̀ kalẹ̀, máa ń tọ́ yẹ káhọ́n rẹ̀ máa sọ. Àfáàní lisanuka sab'uka, ahọ́n rẹ̀ náà ní kìnìún rẹ̀. In qayyadtahu harasaka, bọ́ọ̀bá ilé di ahọ́n rẹ̀ tó tú kalẹ̀ láti máa sọ gbogbo ọ̀rọ̀, ó rí wípé yóò sọ. Wa in atlaktahu iftarasaka, bọ́ọ̀bá ti wá tú ahọ́n rẹ̀ kalẹ̀ pé gbogbo ọ̀rọ̀ náà ni mo lè sọ, kọ́ya máa mọ̀ pa ahọ́n ní náà ni ó padà yá ọ jẹ. Wa salamatul insan fi hifdhil lisan, ọmọ ẹ̀dá ènìyàn yóò máa pass, yóò máa là, kò ní máa kàgbákò nígbà tí bá ti ń ṣọ́ ahọ́n ẹ̀. Àkàìmọye àwọn èèyàn tó jẹ́ pé látara ahọ́n wọn iná ni wọ́n ti fi kàgbákò nínú ayé, nítorí pé wọ́n mọ ń tó yẹ kí wọ́n sọ lásìkò tó yẹ kí wọ́n sọ. Wọ́n á kà gbogbo ọ̀rọ̀ náà ni wọ́n fẹ́ sọ, léyìí tó jẹ́ pé ahọ́n wọn ti ṣokùnfà orí ibú fún wọn nínú ayé yìí. Ànábì ní gbá ahọ́n rẹ mú, kó má jẹ́ pé gbogbo ọ̀rọ̀ náà ló máa sọ. Ìdánlára tó lè ṣọ́ wa léyìí tí ìdúróṣinṣin wa sójú ọ̀nà tí Ọlọ́run tí ó fi máa rinlẹ̀ dáadáa, èyí náà ní ká ṣọ́ ahọ́n wa. Bẹ́ẹ̀ bákan náà, wa an Aqabata bun Amir qala qultu ya Rasulallahi. Aqaba náà tún béèrè lọ́dọ̀ Annabi, ó ní ya Rasulallah, man naja, kí ni kẹ́yàn là, kí ni tó lè ṣokùnfà kẹ́yàn là nínú ayé? Qala amsik alayka lisanaka. Ànábì ní gbá ahọ́n rẹ mú, mọ́tò ahọ́n rẹ kalẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, jẹ́ káàyè ibi tó bá ń bẹ, jẹ́ káàyè gbà ọ́ níbẹ̀, kó má jẹ́ gbogbo gbà náà lọ́mọ tójú bọlé. Wabki ala khati'atika, bẹ́ẹ̀ bákan náà sunkún lórí àṣìṣe rẹ. Ntọ́ bá rí pé àṣìṣe lélẹ́yìí, ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́ ni, tọ́ sì wá lọ kọlù, sunkún lórí ẹ̀, kó o sì lánìyàn pé ò ní padà sídìí rẹ̀ mọ́. Ọ̀rí. Wa qala sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, anabi ní idha asbaha bun Adam, nígbà tí ọmọ anabi Adam bá jí, qala al-a'dha kulluha, gbogbo oríkèé ara yányán ní ọmọ sọ wípé fa inna al-a'dha'a kullaha, gbogbo oríkèé ara yányán, tukaffiru al-lisan, gbogbo wọn pátá èyí náà ni wọ́n gbà fún ahọ́n. Gbogbo oríkèé ara tó kù yányán èyí náà ni wọ́n gbà fún ahọ́n, wọ́n sì ń tẹ̀lé rẹ̀. Wọ́n a máa sọ báyìí fún yín pé ittaqillaha fina, èrè ahọ́n, bẹ̀rù Ọlọ́run lára wa o. Fa innama nahnu bika, nítorí pé àwa wà pẹ̀lú rẹ̀. Fa in istaqamt istaqamna, bọ́ bá ti dúó déédéé, àwa náà dúó déédéé pẹ̀lú rẹ̀. Àmọ́ tó bá ilé yẹ kúrò lórí ọ̀nà, àwa náà ti yẹ kúrò lórí ọ̀nà nìyẹn. Gbogbo oríkèé ara yányán ní sọ bẹ́ẹ̀ fún ahọ́n, léyìí tí ń túmọ̀ sí pé a gbọ́dọ̀ ṣọ́ ahọ́n wa, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ahọ́n ti bàjẹ́ léyìí tí ò sí àtúnṣe nídìí rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà láhọ́n sì ti túnṣe léyìí tó jẹ́ pé ó kóríire bá àwọn ẹni tí ìṣẹ̀lẹ̀ níṣẹ̀lẹ̀ sí, ó kóríire bá wọn. Gbogbo ẹni tí bá ń fẹ́ yányán an yastakima ala ta'ati rabbihi hatta al-maut, tí ń fẹ́ láti wà lórí ìlànà ti Ọlọ́run tí ikú yóò fi dé bá, fa alayhi, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbá ahọ́n rẹ̀ mú, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ tú ahọ́n rẹ̀ kalẹ̀ láti lè máa fi sọ gbogbo ọ̀rọ̀, nítorí wípé níbi máa sọ gbogbo ọ̀rọ̀ á sọ ìtí ọ̀dà mọ́. Li'anna al-khawdu fil batil, nítorí máa sọ̀rọ̀ tí ọ̀dà, sábàbun lidukhuli an-nar, iná ló kù fàtẹ́yìn fi lè wọnú náà. Qala ta'ala, Ọlọ́run sọ fún wa nínú al-Qur'ani wípé ma salakakum fi saqar, àwọn ẹni tọ́rọ̀ wọn padà já sínú náà, Ọlọ́run bi wọ́n léèrè, wọ́n máa bi wọ́n léèrè wípé kí ni tọ́fà tọ́rọ̀ yìí fi já sínú náà lẹ́nìí? Qalu lam naku minal musallin. Ìntọ́fà tọ́rọ̀ wọn fi já sínú náà ni wípé wọn ò sí lára àwọn ẹni tí wọ́n ń kírun nígbà tí wọ́n ń bẹ láyé. Walam naku nut'im almiskin, bẹ́ẹ̀ bákan náà wọn ò sí lára àwọn ẹni tí wọ́n ń ṣàánú àwọn aláìní, wọn ò sí lára àwọn ẹni tí wọ́n ń ṣàánú àwọn aláìní. Wa kunna nakhudu ma'al kha'idin, Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ìbàjẹ́, àwa wà pẹ̀lú wọn. Ìdán eléyìí náà ni ẹ̀rí níbi àyà, níbi ọ̀rọ̀ tá ń bá ń bọ̀. Wọ́n ń sọ gbogbo ọ̀rọ̀ yányán, ọ̀rọ̀ tí ó dáa ní kí atọ́lọ́hun, ẹnu wọn náà lẹ́ẹ̀tì ba. Eléyìí náà ló kùfà tí wọ́n fi wọnú náà, léyìí tí ń túmọ̀ sí pé bọ́ bá ti tú ahọ́n rẹ̀ kalẹ̀ lórí pé gbogbo ọ̀rọ̀ náà lọ́ọ́ fi mọ́ sọ, kọ́ya máa mọ̀ pé náà ni okùnfà tí Olúwa rẹ̀ yóò fi wọná nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Kọ́lọ́ mọ́ ṣe iná ní ààyè mi àti yín, ọlọ́àánú ti Ọlọ́run. Lára tó tún lè ràn wá lọ́wọ́ bákan náà níbi kí ìdúróṣinṣin wa sójú ọ̀nà tí Ọlọ́run kó máa lọ bẹ́ẹ̀, musahabatu salihin, ìbá àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn ẹni re ṣe, ìmáa jòkó tí àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn ẹni re. Ẹ rí i pé látara àwọn ọ̀rọ̀ tá a bá ń gbọ́ lọ́dọ̀ wọn àti látara ìṣesí wọn, ẹ rí i pé yóò jẹ́ kí ìdúróṣinṣin wa sójú ọ̀nà tí Ọlọ́run yóò jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ànábì sọ fún wa pé innama mathalul jalisi salih, ìjókòó tí àwọn ẹni tí wọ́n jẹ́ ẹni re àpèjúwe rẹ̀, wal jalisi su, àti ìjókòó tí àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn èèyàn bú, kahamilil miski, ó dà gẹ́gẹ́ bí ẹni tó gbé tùràrí àlìmísìkì tó gbé lọ́wọ́ ni, àti ẹni tí ó ń fẹ́ iná alágbẹ̀dẹ. Fahamilul miski, ẹni tó gbé tùràrí àlìmísìkì lọ́wọ́, ó ṣeé ṣe kó fún ọ nínú ẹ̀ àbí kó rà nínú ẹ̀. Wa imma an tajid minhu rihan tayyiba, àbí kó rí òórùn tó dáa èyí tí ń bẹ lára tùràrí àlìmísìkì yìí. Bí ó bá fún ọ àbí kó rà níbẹ̀, ó padà rí òórùn tó dáa gbọ́, ó rí òórùn tó dáa látara tùràrí yìí. Ṣùgbọ́n ẹni tí ń fẹ́ náà alágbẹ̀dẹ, ìmọ̀ kí iná yìí kó sun láṣọ àbí kó jó lára, wa imma àbí kí ó rí tí ń jẹ́ òórùn tí ó dáa lọ́jọ́ pọ̀ náà ni ó máa fà símú ní gbogbo ìgbà tó bá ti wà lọ́dọ̀ alágbẹ̀dẹ tí ń ṣe ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀rí léyìí tí ń túmọ̀ sí wípé bàbá bá àwọn èèyàn rẹ̀ rìn, ó jàǹfààní ọ̀pọ̀lọpọ̀ ìwà tó dáa lára wọn, wọn látara wọn wàá rí ìyọ́nú Ọlọ́run, wàá rí ìgbà. Bẹ́ẹ̀ bákan náà tó bá sì ń ṣọ̀rẹ́ àwọn ẹni tí wọ́n jẹ́ olórí ibú, wọ́n á kó rí ibú tí ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n á kó ràn ọ́ láti bẹ̀ lọ, wọ́n lè ṣokùnfà tó fi wọná. Ìdán a gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn ẹni tá a máa bá rìn, ká bá àwọn èèyàn rẹ̀ rìn, ká jòkó ti àwọn èèyàn rẹ̀. Á rí i pé wọ́n máa sọ̀rọ̀ làákàyè fún wa, wọ́n máa rán wa létí ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n máa rán wa létí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bákan náà wọ́n ní la tusahibu illa mu'minan, bàbá fẹ́ mú yàn lọ́rẹ̀, ẹni tó jẹ́ mùmìnì ni kó mú lọ́rẹ̀ o. Àwọn ẹni tí wọ́n gbà yìí pé Ọlọ́run ń bẹ, tí wọ́n sì mọ̀ yìí pé Ọlọ́run ọba tí máa ń fìyà fi jẹrú ni nígbà tí èèyàn bá ti lè yẹ kúrò lórí ìlànà rẹ̀, àwọn ni kó tẹ̀lé. Nítorí pé àwọn eléyìí nígbà tí wọ́n bá ti rí pé ọba ti ń yẹ kúrò lórí ìlànà tọ́lọ́run, wọ́n á pè é síbẹ̀. Àmọ́ tó bá lọ bá àwọn èèyàn tí ọ̀dà ṣe, ó rí wípé ẹ mọ́jọ lọ níbi ọ̀nà àánú ni. Kọ́lọ̀ mọ́sẹ̀mí àti bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wọ́n jẹ́ kó ayé pé ar-rajulu ala dini khalilihi, ọmọ ènìyàn máa fẹ́ láti ṣẹ̀sìn ọ̀rẹ́ rẹ̀. Ọmọ ìyá máa fẹ́ pé ọ̀rẹ́ mi ní lágbájá, mo fẹ́ kí n máa ṣẹ̀sìn lágbájá. Àfa wa ní falyanzur ahadukum man yukhalil, ẹnìkọ̀ọ̀kan wa ká wòye sí dáadáa ẹni tá a bá mú lọ́rẹ̀, kó má jẹ́ pé ẹni tí ó sì wá lọ́nà tí ò ní já rí àánú Ọlọ́run nígbà tí ó bá di ọjọ́ alkiyama, iná mú lọ́rẹ̀ ayò, ká má múru wọn lọ́rẹ̀ ayò. Ẹni tí ó sì wá lọ́nà láyé tí ìbáṣe wa àti ẹ̀ tó padà já sínú náà nígbà tí ó bá di ọjọ́ alkiyama, irú ẹni bẹ́ẹ̀ ó yẹ ká yẹra fún un. Lára tó tún lè ràn wá lọ́wọ́ bákan náà, luzumul ittiba wa tarkil ibtida, ká dún mímọ́ ìtẹ̀lé ìlànà tọ́lọ́hun, ká dún mímọ́ ìtẹ̀lé ìlànà Ànábì wa Muhammad. Gbogbo ìgbà tẹ́yìn bá ti ń tẹ̀lé ìlànà tọ́lọ́hun, gbogbo ìgbà tí bá ti ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad, ẹ rí wípé ìdúróṣinṣin rẹ̀ sójú ọ̀nà tí Ọlọ́hun yóò máa tẹ̀síwájú. Kò wá ní sí lára àwọn tí wọ́n máa dá àdádálẹ̀ kalẹ̀ nínú ẹ̀sìn. Fattiba'il kitabi was sunna wal istimsaki bihima, ìtẹ̀lé alukur'ani tí ń ṣọ̀rọ̀ Ọlọ́hun, ìtẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà àwọn méjèèjì mú Yóò máa ran ni lọ́wọ́ láti lè jẹ́ kí ìdúróṣinṣin wa kó máa tẹ̀síwájú. Nítorí pé Ànábì wa Muhammad sallam sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé mo fi nǹkan méjì kan kalẹ̀ léyìí tó jẹ́ pé òru rẹ̀ dà gẹ́gẹ́ bí ọ̀sán rẹ̀ ni. Gbogbo ẹni tó bá ti gbá nǹkan méjèèjì nìmú, Olúwa rẹ̀ ìyà ọ̀la níbi ìyàtọ̀ lọ́hùn. Òun náà ni Al-Qur'an wa sunnati rasulillahi sallallahu alayhi wa sallam. Òun náà ni Al-Qur'an àti ìlànà Ànábì wa Muhammad. Kí Ọlọ́run sí èmi àti yín lẹ́ni tí yóò máa tẹ̀lé Al-Qur'an tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, lẹ́ni tí yóò máa tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Min aqwa wasaili thabata ala al-istiqama, lára àwọn nǹkan tí ó tóbi tó gbangban èyí tó tún lè ràn wá lọ́wọ́ lórí àti lè fi ẹsẹ̀ wa fi múlẹ̀ ṣinṣin lórí ìlànà tọ́lọ́hun tí dìgbà tí ikú yóò fi dé. Òun náà gẹ́gẹ́ bí Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni. Òun náà ní tẹ̀lé tànàbí wa Muhammad. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an yìí pé in kuntum tuhibbuna Allah, tó bá jẹ́ pé lóòótọ́ náà ni ẹ nífẹ̀ẹ́ sí Ọlọ́run, fattabi'uni, èmi Ànábì wa Muhammad sallam ní kẹ́ tẹ̀lé. Yuhibbukumullah, Ọlọ́run yóò máa nífẹ̀ẹ́ sí yín. Gbogbo ẹni tí ń fẹ́ láti rí ìfẹ́ Ọlọ́run, gbogbo ẹni tí ń fẹ́ láti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tí Ànábì wa Muhammad sallam tó gbé kalẹ̀. Eléyìí náà ni ó jẹ́ kó rà àánú gbà lọ́dọ̀ Ọlọ́run, eléyìí náà ni ó jẹ́ kí Ọlọ́run kó máa nífẹ̀ẹ́ sí. Yuhibbukumullah, Ọlọ́run yóò máa nífẹ̀ẹ́ sí yín. Bẹ́ẹ̀ bákan náà yóò forí àwọn àṣìṣe yín, ẹ̀ṣẹ̀ yín, Ọlọ́run yóò forí rẹ̀ fi jìn yín. Wa qala subhanahu, Ọlọ́run tó sọ fún wa yìí pé fa in tanaza'tum fi shay'in, bẹ́ẹ̀ báyìí lè ń ṣe fanfà lórí nǹkan kankan, farudduhu ila Allah, ẹ̀dá nǹkan ní padà lọ sínú Al-Qur'an, kí ni tọ́lọ̀ ń sọ níbẹ̀, ẹgbẹ́ yẹ̀wò. War Rasul, ẹ̀dá padà síbi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam, kí ni tánàbí sọ níbẹ̀, ẹgbẹ́ yẹ̀wò. In kuntum tu'minuna billahi wal yawmil akhir, tó bá jẹ́ pé lóòótọ́ náà ni ẹ ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́hun, bẹ́ẹ̀ bákan náà ẹ ní ìgbàgbọ́ òdodo sí ọjọ́ kẹyìn, gbogbo ń tó lè wọ́ ṣẹlẹ̀, ẹ dá padà sínú Al-Qur'an, kí ni tọ́lọ̀ ń sọ níbẹ̀, ẹ bá rí níbẹ̀ náà ni ẹ dá padà síbi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tó sọ fún wa pé falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitnatun aw yusibahum adhabun alim. Kí wọ́n ṣọ́ra o. Liyahdhari alladhina yukhalifuna an amrihi, àwọn ẹni tó jẹ́ pé wọ́n ń yapa ọ̀rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ bákan náà wọ́n ń yapa ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam, tinú wọn náà ni wọ́n fẹ́ láti ṣe, kí wọ́n wà ní ìṣọ́ra kí ìjìyà Ọlọ́run, wàhálà láti ọ̀dọ̀ Ọlọ́run, fìtínà láti ọ̀dọ̀ Ọlọ́run kó má bàa dé bá wọn, àbí ìyà tí ń tani tí ń roni kó má bàa jẹ́ tiwọn. An Abdullahi bin Mas'ud, látọ̀dọ̀ Abdullahi bin Mas'ud radiyallahu anhu qala, ó ní khatta lana Rasulullahi sallallahu alaihi wasallam khattan, Ànábì la àwọn ìlà kan, Ànábì la ìlà kan tó sí ọlà fún wa. Thumma qal, ó wá sọ pé hadha sabilullah, eléyìí náà ní ojú ọ̀nà tọ́lọ́hun. Ànábì la ìlà kan nílà tó sí, Ànábì wa ní eléyìí náà ní ojú ọ̀nà tọ́lọ́hun, yẹni pé gbogbo ẹni tó bá fẹ́ bá àánú Ọlọ́run pàdé, ojú ọ̀nà tí mo là tó sí ibẹ̀ ni kó gbà o. Thumma khatta khututan an yaminihi wa an shimalihi. Bẹ́ẹ̀ bákan náà Ànábì wa tún padà la àwọn ìlà kan léyìí tí ó sìn ọ̀là tó pọ̀ síbi apá ọ̀tún rẹ̀ àti apá òsìn rẹ̀. Thumma qal, Ànábì wa sọ fún àwọn sàhábà yìí pé hadhihi subulu, eléyìí náà ni àwọn ọ̀nà lóríṣiríṣi léyìí tí ń bẹ láyé. Ẹni tí ń sin Ṣàngó, á rí wípé ọ̀nà kan ni. Ẹni tí ń sin Ọya, ọ̀nà kan ni. Ẹni tí ń sin Ṣàngó, ọ̀nà kan ni. Ẹni tí ń sin Ọbàtálá, ọ̀nà kan ni. Àwọn onítọ̀ràn, ọ̀nà kan ni. Ẹ rí pé àwọn ọ̀nà náà, ẹ rí pé ó pọ̀ lọ lóríṣiríṣi. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó yá wípé eléyìí kì í ṣọ̀nà tá a lè gbà tá a fi lè bá àánú tòun pàdé. Ọ̀nà ẹyọ kan tá a lè gbà tá a fi lè bá àánú Ọlọ́run pàdé, èyí náà ni ìlànà Islam, èyí tí Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa nínú Al-Qur'an, èyí tí Ànábì wa Muhammad sallam èyí tó ṣàlàyé rẹ̀ fún wa. Wa anna hadha sirati mustaqima, eléyìí náà ni ìlànà mi tó sín, èyí náà ni kẹ́ tẹ̀lé o. Ẹ má tẹ̀lé àwọn ìlànà Oríṣiríṣi èyí tí ń bẹ láyé léyìí tó jẹ́ pé ṣètọ́nù ló gbé àwọn ìlànà yìí kalẹ̀ láti lè máa fi ṣẹ́rẹ́ àwọn èèyàn kúrò lórí ìlànà ẹyọ kan tó sí èyí tọ́lọ́run gbé kalẹ̀ sínú ayé, nítorí wípé ó ti bá Ọlọ́run ṣàdéhùn lórí pé òun fẹ́ ṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà. Ọlọ́run àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run má ṣe èmi àti yín, Ọlọ́run má kà wá kún ẹni tí ṣètọ́nù yóò ṣì lọ́nà, torí pé ẹni tí ṣètọ́nù bá ṣì lọ́nà kò sáàyè kan tí ó padà dé sí nígbà tí ó bá di ọjọ́ àlùkìyámà tó ju inú náà lọ. Wa qala sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad tún bá wa sọ̀rọ̀, anabi ní man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa radd. Ẹn tó bá ilé dáadáa lè kankalẹ̀ sínú ẹ̀sìn Islam léyìí tí ó sì ń bẹ̀ tẹ́lẹ̀, àwọn ẹni tí wọ́n kọjá wọn ò mú wá fún wa, wọn ò ṣe fún wa, irú nǹkan yìí á dà á lù ú láyà ànígbà lọ́dọ̀ rẹ̀. Ìdán èmi á dáadáa lẹ̀ sínú ẹ̀sìn, á rí wípé kò ní jẹ́ kẹ́yìn lè dúró ṣinṣin sójú ọ̀nà tí Ọlọ́run. Qala Abubakar radiyallahu anhu, Abubakar ìyọ́lọ́lọ́n kọ́mọ lọ́ba, onídàádájú èmi o, olùtẹ̀lé ìlànà nábì lèmi, olùtẹ̀lé ìlànà tọ́lọ́run lèmi, walastu bi mubtadi, mi ò sí lára àwọn tí wọ́n ń dáadáa dálẹ̀ kalẹ̀ nínú ẹ̀sìn. Fa in istaqamtu fatabi'uni, ó ní tí n bá ti wá dúó déédéé lórí wípé mo wà lórí ìlànà tọ́lọ́run, mo wà lórí ìlànà nábì wa Muhammad, ẹ tẹ̀lé mi o. Àwa ni tí n bá ti wá yẹ kúrò lórí ìlànà tọ́lọ́run, ìlànà nábì, faqawwimuni, ẹ nà mí rò, ẹ pè mí ṣàkíyèsí, ẹ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀ pé mo ti kúrò lórí ọ̀nà. Wa qala aidan, ó tún sọ wípé lastu tarikan shay'an kana rasulullahi sallam yaf'al bihi illa amiltu bihi. Èmi nífi nǹkan kan kalẹ̀ lẹ́yìn tí ànábì ń ṣe nígbà tí ànábì ń bẹ láyé, àyàfi kémi náà ṣe nǹkan náà, nítorí mo mọ̀ wípé gbogbo ń tànábì ṣe òrè ní bẹ́ẹ̀. Ẹ̀rí. Nítorí pé fa inni akhsha in taraktu shay'an min amrihi, mò ń bẹ̀rù pé bí n bá ilé fi nǹkan kan kalẹ̀ níbi tí ànábì ṣe, kó má jẹ́ pé bóyá mo ti sọnù kúrò lórí ọ̀nà nìyẹn. Rawahu al-Bukhari. Wa qala Ibn Abbas radiyallahu anhuma, Ibn Abbas sọ fún wa kí Ọlọ́run àti Ọlọ́run kọmọ lọ bá àwọn méjèèjì, alaykum bil istiqama, ó dọwọ́ yín láti dúró ṣinṣin lórí ìlànà tọ́lọ́run, lórí ìlànà Ànábì wa Muhammad. Wa iyyakum wat-tabaddul, ó dọwọ́ yín o, ẹ má jẹ́ aládàádálẹ̀. Wa qala Sufyan rahimahullah, la yastaqim qawlun wa amal illa bimuwafaqati as-sunnah. Ọ̀rọ̀ ọmọ èdè ènìyàn kò lè dúó dáa, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ wa náà kò lè dúó dáa, àyàfi nígbà tó bá ṣe déédéé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára tuntun lè ràn wá lọ́wọ́ bákan náà léyìí tí ìdúró ṣinṣin wa sójú ọ̀nà tí Ọlọ́run tí ó fi máa lọ lórí bẹ́ẹ̀, talabul ilmi shar'i, a gbọ́dọ̀ wá máa ẹ̀sìn, a gbọ́dọ̀ wá máa ṣẹ̀ríà, ìmọ̀tọ́rọ̀ mẹ́sìn wa a gbọ́dọ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí náà ni ó wá mà nípa ẹ̀sìn rẹ̀. Ọlọ́run ní akírun à ń kí náà ni, Ọlọ́run ní agbàwẹ̀ à ń gbà náà ni. Kí ni àwọn òfin tó de irun mọ́lẹ̀ ẹlòmíì ò mọ̀? Kí ni àwọn òfin tó de àwẹ̀ mọ́lẹ̀ ẹlòmíì ò mọ̀? Kí ni àwọn òfin tó de zaka? Kí ni àwọn òfin tó de Hajj lílọ ẹlòmíì ò mọ̀? Léyìí tó sì jẹ́ pé ń ta gbọ́dọ̀ wádìí nípa rẹ̀, ta gbọ́dọ̀ mọ̀ ni. Wa huwa min afdalil wasaili allati tu'inu ala al-istiqama. Lára àwọn ìlànà yìí tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́ léyìí tá a fi dúró ṣinṣin, èyí náà ní káwámà. Qala ta'ala, Ọlọ́run ní innama yakhsha Allah, innama yakhsha Allah min ibadihi al-ulama. Àwọn ẹni tọ́lọ́run tijú rẹ̀ mọ́ wa lára, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n jẹ́ ẹni Ọlọ́run tí wọ́n gbà fọ́lọ́run, wọ́n mọ̀ pé ee ntọ́lọ́run fẹ́ leléyìí, ntọ́lọ́run ò fẹ́ leléyìí, wọ́n sì dúró lórí bẹ́ẹ̀. Fal-ilmu ash-shar'i yurithu al-khashya, nítorí pé ìmọ̀ ṣẹ̀ríà tẹ́ rí ni yàá máa jẹ́ kẹ́ni tó ní, yàá máa jẹ́ kó ní bẹ̀rù Ọlọ́run, á máa bá ìbẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ rẹ̀. Wal ilmu shar'i, ìmọ̀ ṣẹ̀ríà tẹ́ rí ni yàá máa dáàbò bo ẹni tó ní lórí wípé yóò dúró déédéé lórí ẹ̀sìn tí dìgbà tí ó fi kú, kò wá ní yapa kúrò lórí ìlànà ẹ̀sìn Islam tí ń bẹ́ńbẹ́.
Nínú gbogbo ìgbádùn tó lè wù kó rí nínú ayé, nítorí pé ọmọ yìí pé ìyẹra kúrò lórí ọ̀nà àbí ìṣẹ́rí kúrò lórí ìlànà Islam tá ń bẹ yìí, kò sí ní tí wọ́n padà wá jẹ́ ìgbẹ̀yìn rẹ̀ tó ju ìjìyà ní ọ̀dọ̀ Ọlọ́run lọ. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, èmi àti ìrẹ́ Ọlọ́run ṣe wá lẹ́ni tí yóò dúró déédéé lórí ìlànà ti Ọlọ́run. Àwọn tó lè ràn wá lọ́wọ́ léyìí tí ìdúró déédéé wa tí ó fi máa tẹ̀síwájú náà ni tí a ṣe lálàyé fún wa yìí, kí Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ibẹ̀ tí a gbọ́ ìkọlọ̀ ń jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي.